Ẹ nà sókè. Ẹ bá mi na apá yẹn sókè. Ẹ nà sókè. Ẹ bá mi na apá yẹn sókè. Ẹ nà sókè. Ọdún 4.
Ọlọ́run oníṣẹ́ ìyanu.
Tìrẹ Jésù Olúwa.
Olúwa.
Ní gbogbo agbára.
Alágbára tó láyé lọ́run.
Tìrẹ Jésù Olúwa.
Alágbára lórí ohun gbogbo bàbá.
Ní gbogbo agbára.
Tìrẹ Olúwa o.
Tìrẹ Jésù Olúwa.
Olúwa.
Ní gbogbo
Alágbára tó lè gbani.
Tìrẹ Jésù Olúwa.
Alágbára tó lè lani o.
Ní gbogbo agbára.
Alágbára tó ń fúnni láyọ̀ ni.
Tìrẹ Jésù
Alágbára tó ń gbéni lékè ogun ni.
Ní gbogbo
Alágbára tó ń túni sílẹ̀ ni.
Tìrẹ Jésù Olúwa.
Alágbára tó lè ṣe gbogbo nínú òun gbogbo ni.
Gbogbo agbára.
Tìrẹ Olúwa o.
Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo agbára.
Amen. Ẹ jẹ́ kó ọwọ́ méjèèjì sókè.
Let's raise up our two hands.
Ẹ jẹ́ kí a ká ọwọ́ wa méjèèjì sókè.
Let us all raise up our two hands
Ẹ jẹ́ bẹ̀ sí jù sí Ọlọ́run àwọn ọmọ ogun.
and wave our hands to the Lord of hosts.
Ẹ máa ju ọwọ́ yín sí Ọlọ́run ọ̀gá ògo.
Wave your hands to the Almighty God.
Ọba nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀
The Lord in His mercy and His grace
tó tún mú mi dé orí ilẹ̀ yìí ní ọdún yìí
that brought us here this year also
tó bà ìmọ̀ èṣù jẹ́ pátápátá.
to nullify and disqualify the knowledge of Satan.
Ọba tó dójú ti èṣù àti ọmọ ogun rẹ̀.
That's disgrace Satan and his cohorts.
Wọ́n lẹ́nìkan ní àní ṣe ìsọjí yẹn lónìí.
Somebody said they will never stage the revival today. Who is it?
Kọ́mọ ẹ̀. Ọlọ́run tó tóbi ju
The Lord that is greater
ohun ẹni tí ẹnikẹ́ni lè dí lọ́wọ́ lọ.
is greater than whom anybody can disturb.
Èṣù ò lè dí Ọlọ́run lọ́wọ́ tó bá yẹ tó fún iṣẹ́ rẹ̀.
Satan can never disturb God when he's ready.
Ogun tọ́lọ́run bá dẹ̀ ti ṣẹ́ ò lè gbérí mọ́.
And whatever problem the Lord has conquered will never resurface again.
Fún àánú tí a rí gbà láti wà ní ìlálẹ́ yìí.
For the mercy we had obtained to be here.
Ẹ bá mi gbé ohùn ògo sókè sí Ọlọ́run ọ̀gá ògo.
Raise up your hands in glory. Ògo.
Ẹ bá mi yìn dáadáa.
Ògo.
Àwọn iná wọn yóò fúr.
Ògo. Ògo. Ògo.
Ẹ bá mi yìn lógo dáadáa.
Ògo.
Ọlọ́run tí ò jẹ́ ó bàjẹ́.
Ògo.
Ọlọ́run tó gbé iṣẹ́ ìránṣẹ́ yìí ró. Ọlọ́run tó wà pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí. 32 ọdún. Ọba tí ò jẹ́ kẹ́lẹ́gàn lẹ́nu ọ̀rọ̀.
Ògo.
Èyà.
Ògo. Ògo. Ògo.
Ó ti rẹ̀ ọ́.
Ògo. Ògo.
Ọlọ́run tó pa èṣù àtọmọ ogun rẹ̀ lẹ́nu mọ́. Ọlọ́run tó ní ògo iṣẹ́ ìránṣẹ́ yìí tó sì ń gbà á. Bàbá mi tí ò ṣe é kọ̀ sílẹ̀. Ọlọ́run tèmi tí ò ṣe é sá fún. Ọ̀kàn kókó kì. Alẹ́rù ní ìyìn. Ó ní ẹ̀rù ní ìyìn. Torí gbogbo ìṣe rẹ̀ ní jọni lójú.
He is dreadful in
Èyà. Ẹ lè bá mi yìn jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ò dẹ́kun ìṣẹ̀lẹ̀ ayọ̀ rẹ̀. Ọlọ́run òdodo mi. Ọlọ́run òdodo rẹ. Ipá tí mo ní tí àárẹ̀ ò mú. Ipá tí mo ní tí àárẹ̀ ò mú. Ọgbọ́n tí mo sinmi létí òjọba. Ìmọ̀ nínú mi tí ò ṣubú. Bàbá.
Mi tó ní gbogbo èròǹgbà mi. Ọba tó ṣe ìlérí tí mú ìlérí rẹ̀ ṣẹ. Nínú ìsọjí 2021, 2021, 2021. Bí mo ṣe dúró ní rẹ̀ ní ọdún tó kọjá, mo rí Ọlọ́run yìn, mo rí Ọlọ́run gbéga, toró jẹ́rìí títóbi rẹ̀, ó fi agbára rẹ̀ hàn. Ẹ bá mi yìn dáadáa. Ayé rẹ̀ ò ní dàrú. Bá mi yìn jù bẹ́ẹ̀ lọ. Ò ní bàjẹ́. Nínú ìsọjí àárí àánú lẹ́gbà. Ọba tí ò jẹ́ kí ìlú yóò dàrú. Ọlọ́run tí ò jẹ́ kí ìlú yóò ṣọ̀fọ̀. Ọlọ́run tó dààmú ìdààmú. Ọlọ́run mi tó yọ gbogbo ìyọnu lẹ́nu. Ọba tí ń pa mí mọ́ nínú ewu gbogbo lẹ́mìí. Ọba tí ń pa mọ́ nínú ewu gbogbo lára. Ògo àràkáyé fúnra rẹ̀. Ẹlẹ́rìí àjẹjẹ tán. Èyà ẹ mọ̀jọ́ rẹ̀ yín. Oníran àwòwò tán. Ọba mi kìkì oore. Ẹ bá mi yìn lógo. Ẹ bá mi yìn lógo. Ẹ bá mi yìn ní ògo. Atóbi jù ní ẹ bá mi yìn. Amen.
Amen.
Ní alẹ́ yìí,
Tonight,
kí a tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run,
before we go into the Word of God,
kí a tí ó lọ gbàdúrà,
and before we pray,
a ó kọ́kọ́ kọ orin ìyìn kan.
We are going to sing a song of Him.
Kí ni orin ìyìn ọ̀hún?
And what is the songs of Him?
Orin ìyìn ẹ ló sọ báyìí pé.
The songs of praise says,
Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ṣáá ló lógo. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ah. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Ah. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ah. Lórí ayé mi, ah, ìwọ ló ní gbogbo ògo. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí iṣẹ́ mi, ìwọ ló ní gbogbo ògo. Ẹ wí kí n gbọ́. À.
Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ọwọ́ wa méjì méjì. O ò ní fi gbọ́mọ sí lórúkọ Jésù.
Gbóhùn ẹ sókè kókó ní ẹ kó wípé à. Olúwa ó ṣé,
Ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó O ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ìwọ ló ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo iyì. Mo dúpẹ́, o ṣeun. Ìwọ ló ní gbogbo ògo. Kò sóhun tí mo lè dá ṣe láìsí ẹ̀mí rẹ. Kò sóhun tí mo lè dá ṣe. Oore ọ̀fẹ́ ló gbé mi ró tójú fi ti Sátánì lọ o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo. O ṣé, o ṣé.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ìwọ ló ní látẹ̀yìnwá. Ìwọ ló ní lọ́wọ́lọ́wọ́.
Ọwọ́ wa méjì méjì.
Ìwọ ló tún máa ní lọ. Àkọ́dáyé, ọpẹ́ ni mo wá dá lọ́wọ́ rẹ o. Lórí ayé mi, àníwọ ló ní gbogbo ògo. O ṣé, o ṣé.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o.
Ó káre, ò ní bàjẹ́.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Jésù. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Olúwa ó ṣé.
Olúwa ó ṣé.
Mo dúpẹ́.
Ó ṣé, ó ṣé, ó ṣé o.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé o.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Olúwa ó ṣé.
Olúwa ó ṣé.
Mo dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè, bàbá, ọmọ àtẹ̀mí mímọ́.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Àtọ́kọ́ta yé tọ̀, ó ṣeun à.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ẹ bá mi dúpẹ́.
Ọwọ́ wa méjì méjì.
Ojú ò tì mí rí o. Ẹ bá mi dúpẹ́. Ayé ò yọ̀ mí rí o. Àwọn tó fẹ́ kí n ṣe lẹ́yà, àwọn ló ń ṣe lẹ́yà. Ọlọ́run ò ṣeun, torí wọn ló ní gbogbo ògo. Ó ṣe à.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ó ṣe, ó ṣe o.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o.
Tóyìn.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ẹ̀wì nígbà méjì sí.
Olúwa ó ṣé.
Lórí ọmọdé, lórí ọ̀dọ́, lórí àgbàlagbà,
Ó ṣé, ó ṣé, ó ṣé Olúwa ó ṣé.
lórí ìjọ Ìyanu Ayọ̀.
Ó ṣé, ó ṣé, ó ṣé.
Tọ̀tà lùlù ìbànújẹ́ fún.
Olúwa ó ṣé.
Ṣùgbọ́n tọ́lọ́run ò jẹ́ kí Ìyanu Ayọ̀ ó gbọ́. Àwọn tó lùlù ìbànújẹ́ ló ń jó nǹkan wọn.
Lórí ayé mi, ìwọ ló ní gbogbo.
Ó ṣé, ó ṣé o.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo. Ẹ wí kí n gbọ́.
Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé. Jésù. Olúwa ó ṣé. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Lórí ayé mi, ìwọ ló ní gbogbo ògo.
Ó yẹ máa yin Jésù náà lógo.
Ẹ bá mi yìn lógo dáadáa. Ẹ bá mi yìn lógo dáadáa. Kí ni àkórí ìsọjí yìí? Ní alẹ́ yìí,
Tonight,
mi ò ní gbà kókó wa rárá.
I will not take much of your time.
Àdúrà la fẹ́ lọ gbà.
We are going to pray.
Gbẹ̀yìn ya Orísun Ayọ̀ láàárọ̀ ọ̀la. Ya láago 8:30 láàárọ̀ ọ̀la.
Sir?
Ẹ sọ fún ọmọ yín 8:30 gẹ́rẹ́gẹ́ àbí 8 sí 8:30. Gbogbo junction, Vital Junction, ẹ̀kọ́ ambis lọ́bẹ̀. Kò lè gbà yín ní wákàtí 2 tẹ́fi ló tẹ́fi dé. Hallelujah kan lẹ́nu àlọ́yè.
Hallelujah!
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀ lónìí
I give thanks to the Lord God of joyous miracle today
tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbi tá a wà yìí.
that have given us the divine grace to be here present.
Oore ọ̀fẹ́ yẹn kò sì ní dẹ́kun láéláé.
And the divine grace shall be continual in nature.
Kí ni àkòrí?
What is the theme?
Òun náà ní ìṣẹ̀lẹ̀ ayọ̀.
Is great happening.
Àdúrà la máa gbà lálẹ́ yìí.
We are going to pray tonight.
Kí ni ìṣẹ̀lẹ̀ ayọ̀?
And what are the joyous happenings?
Àwẹ̀ o.
Hello.
Bí ẹnìkejì ẹ pé kí ni ìṣẹ̀lẹ̀ ayọ̀?
What are the joyous happenings?
Òde èèyàn bí léèrè.
Hello? What are the joyous happenings?
Hallelujah.
Hallelujah.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ wà lọ́wọ́ rẹ.
The joyous happening lies with individual.
Amen.
Amen.
Oh God.
Amen.
Mi ò ní yànnà náà lọ títí lálẹ́ yìí.
I will not explain in details tonight,
Màá kàn sọ̀rọ̀ ṣókí lórí àádẹ́ gbàdúrà.
but I will mention it briefly and we shall pray.
Màá dẹ̀ fẹ́ rí ẹ̀rí iṣẹ́ ìyanu lálẹ́ yìí bákan náà.
And I want those whom the Lord will perfect miracles in their lives.
Kí ni ìṣẹ̀lẹ̀ ayọ̀?
What are the joyous happenings?
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ wà lọ́wọ́ rẹ.
It lies in the life of the individual.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ wà lọ́wọ́ ọmọkùnrin tó fẹ́.
It lies in the life of the man that wants it.
Ó wà lọ́wọ́ ọmọbìnrin tó fẹ́.
In the life of the woman that wants it.
Ó wà lọ́wọ́ ọmọdé àti àgbà tó fẹ́.
In the lives of all the young and the old that wants it.
Ẹ ké hallelujah kí n gbọ́.
Hallelujah.
Ẹnikẹ́ni tó ń fẹ́ ìṣẹ̀lẹ̀ ayọ̀,
Anybody that needs joyous happening,
ọwọ́ rẹ̀ ni ó ti wá.
it will come from him or her.
Kí ni mo ṣe mọ̀ bẹ́ẹ̀?
How do I know?
Hallelujah.
Hallelujah.
Ìwé Jòhánù orí 11.
The book of John, chapter 11,
Ẹ gbọ́ tí ẹsẹ̀ 40 rẹ̀ ti wí.
verse 40.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀.
The joyous happening.
Irú ìṣẹ̀lẹ̀ ayọ̀ wo ló fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ?
What kind of joyous happening do you need?
Èwo ló fẹ́ kó ṣẹlẹ̀ sórí iṣẹ́ ẹ?
Which one do you want over your business, in your home?
Èwo ló fẹ́ nínú ilé rẹ? Ìṣẹ̀lẹ̀ ayọ̀.
Joyous happening
Jésù wí fún un pé.
Ọwọ́ ẹ ló ti máa wá.
comes from you.
Ọwọ́ ẹ ló ti máa wá.
Lies in you.
Yes.
Jésù wí fún un pé.
Jésù wí fún pé.
Èmi kò ti wí fún ọ pé.
Ẹkún kì í ṣe tiẹ̀.
That where cry, tears is not ours.
Ìbànújẹ́ kì í ṣe tiẹ̀.
Distress is not ours.
Àròyé àròrò tán kì í ṣe tiẹ̀.
Complain over complain is not our portion.
Ṣùgbọ́n Màtá àti Màríà wọ́n ń sunkún.
But Martha and Mary were crying.
Wọ́n ń sọkún.
They were shedding tears.
Ó dẹ̀ wà lọ́wọ́ wọn láti má sọkún.
And it lies within their reach not to cry.
Ó ó wà lọ́wọ́ wọn láti má bànújẹ́.
It lies within their reach not to be sad.
Aláṣeyọrí o.
The achiever.
Kí hallelujah kí n gbọ́.
Hallelujah.
Ó ní ṣiṣẹ́.
Amen.
Mo fẹ́ lo 15 minutes or 20 minutes sí.
I'll just spend that.
Wọ́n gbàdúrà fún ìṣẹ̀lẹ̀ ayọ̀ lálẹ́ yìí.
And we shall pray for great happening.
Yóò dẹ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹ.
And it will happen in our lives.
Ó wà lọ́wọ́ Màríà àti Màtá
It's within the reach of Mary and Martha not to weep
láti má sọkún lórí ohun tó ṣẹlẹ̀.
over what has happened.
Ó wà lọ́wọ́ wọn láti má banújẹ́.
It lies within them not to shed tears, not to be sad, but they lacked the knowledge
Ṣùgbọ́n wọ́n ṣe aláìfẹ́ mọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní banújẹ́.
and they were sad.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọkún.
They were crying.
Ah, orí wọn mà burú o.
They were miserable that their brother have died.
Ẹ̀gbọ́n wọn mà ti kú o. Ọ̀rẹ́ Jésù mà ti kú o.
A friend to Jesus had died.
Kò wúwo lẹ́nu wọn láti wí pé
It was not so heavy with them to proclaim that a friend to Jesus died.
ọ̀rẹ́ Jésù kú. Ọ̀rẹ́ alààyè kú. Ah, Yay!
A friend to the living soul died.
Pé ọ̀rẹ́ alágbára kú.
A friend to the powerful one died.
Pé ọ̀rẹ́ olùwòsàn kú.
A friend to the healer died.
Kò wúwo lẹ́nu wọn láti sọ pé ọ̀rẹ́ aláṣẹ jùlọ kú.
It was not heavy within them to proclaim that he was dead.
Lékè bí wọ́n ti bá Jésù Olúwa gbé tó.
Upon all the fact that he lived with Jesus, he walked with Jesus.
Mo sì bá Jésù Olúwa rìn tó. Ẹ ké hallelujah kí n gbọ́.
Hallelujah.
Níbi tó bá Jésù Olúwa rẹ dé.
They befriend Jesus.
Ẹ̀gbọ́n wọn tó kú ó ti di ọ̀rẹ́ Jésù.
The brother that died has become a friend of Jesus.
Jésù dẹ̀ wà nílùú nígbà tó kú.
And Jesus Christ was around when he died.
Ṣùgbọ́n Jésù ò dúró láti jí.
But he was not present there to wake him up.
Ó wá jáde lọ sí ìlú òdì kejì lọ ṣiṣẹ́ Olúwa.
He went to the neighborhood for the work of God.
Nígbà tó dijọ́ kẹrin,
And the fourth day,
ó wá sí ẹ̀yin ọmọ ẹ̀yìn.
and I called the disciples that we heard that Lazarus, our friend, sleeps.
A gbọ́ pé Lásárù ọ̀rẹ́ wa sùn. A fẹ́ ẹ jẹ́ á lọ jí.
We're about to wake him up.
Yes, ẹ tún kà mà.
Jésù wí fún un pé.
Wọ́n wá pàdé Jésù lẹ́nu ọ̀nà.
They met Jesus Christ on the way.
Èwo ló ń pa yín lẹ́kún?
Why are you crying? He asked.
Kí ló ń bà yín nínú jẹ́?
Why are you sad? He asked.
Jésù wá wí fún wọn pé.
And Jesus Christ told them,
Ẹ jọ ibi tí ìṣẹ̀lẹ̀ ayọ̀ ti ibi tó ti wà lọ́wọ́ wọn rèé o. Yes.
Èmi kò ti wí fún ọ pé.
Ó túmọ̀ sí pé ó ti wí fún wọn tẹ́lẹ̀.
That means he has told them ahead of time.
Ṣáàrò tó jẹ́ ògo Ọlọ́run o.
The glory of God
A máa mú ìṣẹ̀lẹ̀ ayọ̀ wá.
can lead to joyous happenings.
Tí ó bá dẹ̀ mú ìṣẹ̀lẹ̀ ayọ̀ wá,
And as we lead to it,
ẹ gbúdọ̀ ní ìgbàgbọ́ o.
you must have strong faith.
Ohunkóhun ló lè dé bá yín.
Anything can happen to you.
Wàhálà yòówù kó mọ̀ ṣe ìjálù yín.
Any problem that you encounter,
Ikú lè fẹ́ ó lè yàn yín jẹ.
even you might be cheated, but listen,
Ṣùgbọ́n gbọ́, bí ẹ bá ti gbàgbọ́,
as you believe, you will see the glory of God.
ẹ rí ògo Ọlọ́run. Ògo Ọlọ́run yẹn ni ó mú ìṣẹ̀lẹ̀ wá.
That glory of God will lead to joyous happening.
Ṣùgbọ́n bí ẹ ò bá gbàgbọ́,
But if you did not believe,
ẹ ò ní rí ògo
you will not be able to see the glory
tí ó mú ìṣẹ̀lẹ̀ wá fún ògo Ọlọ́run.
that will lead To the glorification of God.
Jésù wá bẹ̀rẹ̀ sí ní bá àwọn méjèèjì wí.
And Jesus Christ was trying to correct and warn them.
Ìwọ ló fi irun orí rẹ tó fi ń nù mí lẹ́sẹ̀ ní ọjọ́ sí.
You used your hair to wipe my legs the other time.
Ìwọ ló wá jẹ fún mi tó ṣe àlejò fún mi nílé ẹ̀gbọ́n rẹ níjọ́sí.
You cooked for me, you entertained me in your brother's house the other time.
Ẹ̀yin méjèèjì sì mọ̀ wípé ọ̀rẹ́ mi lẹ̀gbọ́n yín.
And both of you knew that your brother was my friend.
Kí ni ìtumọ̀ ìbànújẹ́ yín?
Why then are you sad?
Kí ni ìtumọ̀ ẹkún yín?
Why are you weeping?
Ẹ̀yin ò mo sọ fún yín pé
I have told you earlier on
ẹ gbúdọ̀ gbàgbọ́.
that you must believe.
Tí ẹ ò bá gbàgbọ́,
If you did not believe,
ohun tó ń jẹ́ ògo Ọlọ́run,
the glory of God, you will not know it.
ẹ ò lè rí. Bí ẹ ò bá dẹ̀ rí ògo Ọlọ́run,
And if you did not see the glory of God,
ìṣẹ̀lẹ̀ ò lè di mímọ̀.
joyous happening cannot take place.
Èmi kò ti wí fún yín pé
Haven't I told you that if you believe,
bí ìwọ bá gbàgbọ́,
Ìwọ ó rí ògo Ọlọ́run.
Ìwọ ò rí ògo Ọlọ́run.
you will see the glory of God?
Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí.
Ṣé ẹ rí àìgbàgbọ́ wọn?
Because of their unbelief.
Hallelujah.
Hallelujah.
Ó ní ṣàṣedànù.
Amen.
Torí pé òun tẹ̀lé mi. Àìgbàgbọ́ wọn
Because of their unbelief,
ó ti mú kó yí òkúta lé òkú.
it has made them to roll stones over the dead.
Lórí. Àìgbàgbọ́ wọn
Because they did not believe,
ó ti sọ ìrètí wọn nù nínú Ọlọ́run.
has lost their hope in God.
Àìgbàgbọ́ wọn
Because of their unbelief,
ó ti fi wọ́n sípò
has put them in a position of a person that will continue to weep.
ẹni tí ó máa sọkún. Hallelujah.
Hallelujah.
Àìgbàgbọ́ wọn
Their unbelief
ó ti sọ wọ́n di ènìyàn lásán.
has made them to be mean men and women.
Èmi kò sọ fún ọ pé
Haven't I told you that if you believe,
bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run?
you will see the glory of God?
Ẹ gbọ́, ọ̀pọ̀ ló ti yí òkúta ìgbàgbọ́ lé ọkàn rẹ̀.
Listen. Many souls have rolled the stones of unbelief over their hearts.
Ọ̀pọ̀ ti yí òkúta ìgbàgbọ́ lé ìgbàgbọ́ rẹ̀.
Many have rolled over the stones of unbelief over their faith.
Bó o ti náà gba Jésù gbọ́ tó,
You claim you believe in Jesus Christ.
ó lóhun tó gbàgbọ́ pé ó lè ṣe.
There are certain things you believe he can do.
Ohun tó dẹ̀ yẹ kó gbàgbọ́ ni pé ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá ṣe kí ni sàmà.
Tó bá gbàgbọ́.
Tó bá gbàgbọ́.
And you ought to believe that all things are possible for anybody that believes.
Nínú ìgbàgbọ́ rẹ
In your belief,
ní ìṣẹ̀lẹ̀ ayọ̀ farapamọ́ sí.
joyous happening lies in it.
Bó o bá ti gbàgbọ́,
And if you don't believe
inú ògo tí ìṣẹ̀lẹ̀ ayọ̀ wà,
in that glory of joyous happening,
Olúwa ń gbọ́, ò ní rí ògo yẹn.
you will never see the glory.
Ṣùgbọ́n tó o bá gbàgbọ́,
But as you believe,
wíbẹ̀ kí n gbọ́.
as I believe,
Yé yé yé.
as I believe, as
Ẹ ò dẹ̀ wí dáadáa.
Bá gbàgbọ́.
I believe,
Kò sí ohun tí èmi kò ní lè ṣe.
I'll be able to do all things.
Ìgbàgbọ́ ńlá kan ni Paul apostoli gbà
It was a great faith on behalf of Paul Apostle that makes him to excel all other apostles.
tó fi tayọ gbogbo àwọn apostoli tó bá níwájú. Ẹ kí hallelujah kí n gbọ́. Wọ́n mú lọ sí etí ibojì. Yes. Wọ́n yí òkúta náà kúrò.
The stones was rolled.
Jésù sì gbé ojú rẹ̀ sókè.
Jésù wá gbé ojú rẹ̀ sókè.
Ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi.
Ó wí pé,
Èmi sì ti mọ̀ pé ìwọ máa gbọ́ ti èmi nígbà gbogbo. Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí.
Nítorí ìjọ ènìyàn tó dúró yìí ni mo ṣe wí.
Kí wọ́n kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi.
Torí gbogbo wọn ti di aláìgbàgbọ́.
Because all have become unbelievers
Wọn ò dẹ̀ retí ògo Ọlọ́run mọ́.
and they are not expecting the glory of God again.
Gbogbo wọn ti di oníyèméjì.
They have been doubtful.
Wọ́n ti gba kádàrá ọ̀fọ̀.
They have accepted their fate.
Wọ́n ti gba kádàrá orí burúkú.
They have accepted their fate.
Yé! Wọ́n ti gba kádàrá ìbànújẹ́.
They have
Dìde dúró, Sọ̀rọ̀. Mo kọ ọ̀fọ̀ ìyàwó.
Kọ ọ̀fọ̀ ọmọ, ọ̀fọ̀
Lórúkọ Jésù
Mo kọ ọ̀fọ̀ àṣedànù.
Mo kọ ọ̀fọ̀ àṣedànù.
Mo kọ àṣetì.
Mo kọ àṣetì.
Mo kọ àṣetì.
Ṣó o gbàgbọ́?
Mo gbàgbọ́.
Ṣó o gbàgbọ́?
Gbàgbọ́.
Nínú ìgbàgbọ́ lògo Ọlọ́run wà.
In faith.
Ṣé o gbàgbọ́?
lies the glory of God. I believe.
Yé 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 yé.
I believe.
Nínú ìgbàgbọ́ ni ìtúsílẹ̀ wà.
Lies deliverance.
Ṣó o gbàgbọ́?
Faith. I believe. Mo gbàgbọ́.
You see, ó dẹ̀ di torí ìjọ àwọn èèyàn wọ̀nyí.
He said, because of the congregation of the people.
Àìgbàgbọ́ ìjọ àwọn ènìyàn
Because the congregation
kò dí ìgbàgbọ́ Jésù lọ́wọ́.
did not believe, that did not hinder the faith of Jesus.
Torí Jésù fúnra rẹ̀. Jésù fúnra rẹ̀.
Jesus Christ himself,
Tí ò bá gbàgbọ́ nínú Ọlọ́run,
if he did not believe in God,
kò lè jí òkú yẹn dìde sà.
he will not be able to wake up the dead.
Ẹ dúró bẹ́ẹ̀ ti dúró yà fẹ́ lọ gbàdúrà.
Stand up, we are going to pray.
Jésù ọmọ Ọlọ́run fúnra rẹ̀.
Jesus Christ, the Son of God, if he did not believe,
Tí ò bá gbàgbọ́, kò lè jí òkú yẹn.
we never expect the glory.
Arákùnrin àti arábìnrin,
Brethren in the Lord,
ẹ jọ, ṣé o gbàgbọ́?
Do you believe? Mo gbàgbọ́.
Tó bá gbàgbọ́, ṣe ògo lẹ́ẹ̀kan náà kọ́mọ̀.
Ògo.
Ayé ò ní bàjẹ́, bá mi yín dáadáa.
Ògo.
Amen.
Àmín.
Yeah. Oh. Gbogbo ìjọ ènìyàn dẹ̀ ṣe aláìgbàgbọ́.
And all the congregation of unbelief.
Hey! Maria àti Màtá tó fún Jésù lóúnjẹ lánàá.
Mary and Martha that fed Jesus Christ the other time,
Tó fi òróró ra Jésù lẹ́sẹ̀ lánàá.
that used oil to wash his feet, they also did not believe.
Àwọn náà ò gbàgbọ́ mọ́. Lékèé gbogbo ẹ̀kọ́ tí Jésù ti kọ́ nípa ìgbàgbọ́.
Upon all the doctrine of Jesus Christ on faith, they knew the doctrine of faith,
Wọ́n mọ ẹ̀kọ́ ìgbàgbọ́. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi ìdí ìgbàgbọ́ yẹn múlẹ̀, tí ó fi mú ògo jáde, kò tí ì ṣe kí ni sà.
But the happenings of joy that were established the glory they lack.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tó wá fẹ́ ṣẹlẹ̀,
But when it was about to happen, Jesus Christ was not
Jésù ò sí tòsí. Jésù jìnnà sí wọn.
He was far away from them.
A fẹ́ lọ gbàdúrà lálẹ́ yìí.
We're going to pray.
Tó bá kú ìwọ nìkan nínú ilé rẹ, tí ò bá sí ọkọ̀ tó nítòsí ọ̀dọ̀ rẹ, ǹjẹ́ o gbàgbọ́ nínú Ọlọ́run rẹ̀?
If you are left and you don't have
Ohun tó lè ṣe.
the pastors, God by your side.
Tó bá kú ìwọ nìkan síbi iṣẹ́ rẹ, tí ò sí àlùfáà lọ́dọ̀ rẹ,
If you are alone in your the pastor is not around with you.
ṣé o ti tí ò ní pàdánù ìgbàgbọ́ rẹ̀?
Won't you lose your faith?
Maria pàdánù ìgbàgbọ́ rẹ̀.
Mary lose his faith.
Màtá pàdánù ìgbàgbọ́ rẹ̀.
Martha lost his faith.
Gbogbo aláìgbàgbọ́ ń sunkún.
And they were weeping.
Àwọn alágbàsọ ẹ̀kọ́, àwọn náà ń sunkún.
The unbelievers and the mourners were weeping.
Àwọn náà tó á darapọ̀ wọn tó ń bá wọn sunkún.
And they were weeping on their behalf.
Tí ò sì yẹ bẹ́ẹ̀.
It ought not to be so.
Jésù wá wípé, èmi kò sọ fún ọ pé mo wá sọ fún ọ.
And Jesus Christ said, Haven't I told you? Haven't I told you?
Mo ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́,
I've told you ahead that if you believe, you will see the glory of God.
ìwọ yóò rí ògo Ọlọ́run. A fẹ́ lọ gbàdúrà lálẹ́ yìí.
We are going to pray tonight.
Tó bá jẹ́ ojúlówó ọmọ ìjọ Ìyanu Ayọ̀,
If you are genuine brethren,
tó bá ti ní orí àṣetì tẹ́lẹ̀ tẹ́lẹ̀,
if you are
tó bá ti ní orí àṣetì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tàbí tó bá ti mú àmúbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀,
even you, if you have been failing in all your endeavor before,
kúrò lórí ìta yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá dẹ̀ jẹ́ àlejò,
be ready to pray. And if you are a stranger,
kúrò lórí ìta iyèméjì lọ́wọ́lọ́wọ́ báyìí.
remove the doubt in your life today.
Kò fi ògo Ọlọ́run hàn.
It doesn't show the glory of God.
Kò ràn ògo Ọlọ́run lọ́wọ́.
It doesn't help the glory of God.
Ṣé mo sọ fún yín pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run?
Haven't I told you that if you believe, you will see the glory of God?
Àwọn ọmọ ẹ̀yìn 12 ni Jésù ní.
The 12 disciples of Jesus, out of those 200, they were left with 70.
Nínú 200, wọ́n kù 70. Nínú 70, wọ́n yọ 12 ń bẹ̀.
And out of 70, he has other 12.
Mo gẹ́rọ mi kúrú ni o. Nínú 12 nínú 12 yẹn,
Try shorten, out of that 12,
àwọn náà ò tún ní ìgbàgbọ́ lọ títí.
And some don't have faith.
Ìgbàgbọ́ wọn ò le.
Their faith were not stubborn.
Yé ha, ẹ̀ka ìlúyà kankan ń gbọ́. Sọ́ra ìlúyà tó ń kéwòn.
Gbogbo ayé ò bọ̀ ké láìpẹ́.
Àmín.
Ìṣẹ́gun ní jẹ́bẹ̀. Hallelujah kí n gbà.
Hallelujah.
Àwẹ̀ o.
Hello.
Àwọn àpọ́stélì.
The apostles, their faith were not strong.
Ìgbàgbọ́ wọn ò rinlẹ̀. Kí Jésù tó fi ayé sílẹ̀
And before Jesus Christ left the world, they have been denying him.
náà ti ń sẹ́ Jésù. Àgbà tí Jésù kú tán
And after his death,
ló tún lọ fara hàn wọ́n.
he showed himself to them.
Ṣé ohun tí mo ní kẹ́ máa ṣe rèé?
Isn't what I asked you to do?
Torí pé wọn ò gbàgbọ́ nínú ohun tó ṣẹlẹ̀ lójú wọn nínú nípasẹ̀ Jésù.
Because they did not believe on what happened when he was present.
Ó mọ̀ kó ọ sínú ìyà tó pọ̀ o.
And it led them to a great problem.
Ìdí rèé, ẹ̀yin ọmọ Ọlọ́run,
This is the reason
tí ìgbàgbọ́ Paul fi ga ju tiwọn lọ.
why the faith of Paul was greater than their own.
Ẹ gbọ́ tí Paul wí ni. Èmi lè ṣe ohun gbogbo nínú kí ló pè?
Paul said, "I can do all things in Christ who strengthens me."
A fẹ́ lọ gbàdúrà.
We are going to pray.
Lọ́dọ̀ ẹni tí ó dó sí ẹ.
With that person you are standing by.
Mo fẹ́ kó kí hallelujah mẹ́ta kẹ́rù bá. Come on, go.
Hallelujah! Hallelujah! Hallelujah!
Ẹ̀yin ọmọ Ọlọ́run o.
Children of God,
Bí Olúwa bá sọ fún ọ pé báyìí ni kò ṣe,
if the Lord directs you on any angle,
tó o bá gbàgbọ́,
if you don't believe,
ògo Ọlọ́run ń bẹ nínú ohun tó o gbọ́ yẹn.
the glory of God lies in the voice that directed you, is in the vision you have seen,
Ògo Ọlọ́run ń bẹ nínú ìran tó rí yẹn. Ògo Ọlọ́run ń bẹ nínú ọ̀rọ̀ tó ti ẹnu yẹn Ọlọ́run jáde sí ọ yẹn.
is in the word, in the voice that hearkened unto you.
Ṣùgbọ́n tó o bá gbàgbọ́, ògo Ọlọ́run yẹn ò ní di mímọ̀.
But if you don't believe, that glory of God will not manifest.
Torí o ò ní lè gbé ìgbésẹ̀ sí ohun tí òun ẹni kò lọ ṣe.
Because you will not be able to take the rightful step to the instruction given.
Ṣé ọwọ́ ẹ̀ báyìí? Sọ pé ògo Ọlọ́run.
The glory of God.
Olúwa ní kí n máa lọ Ògbómọ̀ṣọ́.
The Lord directed me to this town.
Mo gbàgbọ́, mo dẹ̀ wá.
I accepted and I came.
Mo dẹ̀ d'Ògbómọ̀ṣọ́. Lọ bẹ̀rẹ̀ sọjí.
He asked me to start the revival.
Ọ̀sẹ̀ 2 ló fi ṣe.
2 weeks revival.
Ìsọjí tó fẹ́ ṣe yìí, ò ní dádúró mọ́ o.
This revival you are about to stay, you will never stop.
O
And I agreed.
A sì bẹ̀rẹ̀ ìsọjí.
I consented.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, a mọ̀ bẹ̀rẹ̀ ìsọjí.
I consented.
Ẹ̀yin àyànfẹ́ o. A mọ̀ bẹ̀rẹ̀ ìsọjí.
Beloved of the Lord, I consented.
A mọ̀ rérò.
We did not see people.
Àrérò mẹ́fà.
Six brethren came.
Àwọn míì kọjá lọ sọjí, wọ́n mọ gbẹ́yìn tó ṣe sọjí.
And some were passing by.
Àwọn tó wà ní sọjí lórí kí lè wá ṣe níbí.
They were asking them what they have come to do.
Ẹ̀yin ọmọ Ọlọ́run lónìí, tí n bá ṣe aláìgbàgbọ́ ni,
Children of God today, if I did not believe, it cannot be possible.
kò ní débi tó dé lónìí. Mo gbọ́ wọn ẹni tó rán mi gbọ́. Mo rí ògo rẹ̀.
I have seen his glory.
Mo gbọ́ ẹni tó rán mi níṣẹ́ gbọ́sẹ̀.
And I believe the voice who sent me.
Ògo rẹ̀ farahàn.
His glory manifested and joyous happening followed.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tẹ̀lé. Dúró dáadáa lórí ẹsẹ̀ rẹ̀.
Stand right on your feet.
A fẹ́ lọ gbàdúrà.
We are going to pray.
Níbo ni ìṣẹ̀lẹ̀ ayọ̀ farapamọ́ sí?
Where is it hidden? In my faith.
Nínú ìgbàgbọ́ rẹ̀.
In my faith lies the joyous happening.
Ògo wà
There are glory
lọ́dọ̀ rẹ bó ti wà yẹn.
by your side as you're standing.
Sọ fẹ́ni kejì ẹ.
Ògo wà lọ́dọ̀ mi bí mo ṣe wà yìí.
Ó lóun ò gbọ́n tó ń wí dáadáa.
Ògo wà lọ́dọ̀ ìwọ náà bó o ṣe dúró yẹn.
Ṣùgbọ́n tó o bá gbàgbọ́,
But if you lack the faith, it will not function.
ó lè rí. Tó o bá dẹ̀ rí,
And if you don't see it,
ìṣẹ̀lẹ̀ ò ní ṣẹlẹ̀.
no joyous happening will follow.
Ó ní ọ̀rọ̀ náà ń bẹ. Níbo ló pè?
He said, Létí ọ̀dọ̀ rẹ̀.
Nítòsí ọ̀dọ̀ rẹ̀.
The word is by your side.
Òun náà ni èyí tí ìwọ ń gbọ́ ọ nì.
That is the word of God you are hearing.
Ẹ̀yin aláṣejọrí o.
Achievers, yes, sir.
Gbogbo ẹ̀yin tẹ́ bá sọjí lálẹ́ yìí.
All that are here present,
Ìwọ gbìyànjú kó ní pé o wá sọjí yìí tó fi parí.
make sure you attend the revival from the beginning to the end and continue to document it.
Lọ kọ́lẹ̀. Ó pẹ́ tí mo ti wá sọjí Òkòtó Jésù.
That you have been attending the revival for long,
Tí ọdún yìí yóò ṣe báyìí báyìí nínú ayé mi.
that this year's revival will lead to a lot of things in our lives.
Hallelujah.
Hallelujah.
Oh God.
Hallelujah.
Wèrèrè.
This is a mad fellow.
Wọ́n gbé dé.
He was brought,
Bàbá o. Ẹ̀hẹ́n.
and I was called.
Wọ́n ti gbé wèrè dé.
The mad person is brought.
Ẹ yóò sàn.
He will be healed.
Ẹ̀yin ọmọ ẹ̀yìn.
My disciples,
Ìjọ wo lẹ gbàdúrà fún wèrè tẹ́ ẹ rí ẹ̀mí ìsúnú wèrè tó ń jáde lọ báyìí rí?
When did you pray to the madman and you saw the spirit, the evil spirits moving out?
Mo rò pé ẹ̀yin dáhùn mọ́.
You cannot see it
Ẹsẹ̀ ní fi rìn lọ ni àbórí ní fi rìn lọ?
You cannot see it physically.
Ìfò bí ẹyẹ ni àbí ń bẹ́ bí àgbòrín?
Or hoping. It's not doing any of it.
Ṣùgbọ́n torí pé bàbá rẹ ti gbàdúrà fún wèrè lójú rẹ.
But your father prayed to the mad person and he has been healed.
Ó dẹ̀ ti ṣe kí ni? Ó ti sàn. Èmi náà fẹ́ èmi náà orúkọ Jésù, ìwọ ẹ̀mí wèrè jáde, ìwọ ẹ̀mí wárápá jáde, ìwọ ẹ̀mí olè jáde.
Then you can pray.
Ẹ̀mí yẹn á dẹ̀ fi wọ́n lẹ̀, ẹ̀ sì ní rí fúnra ilẹ̀ kan máa rí àyípadà nínú ayé wèrè pé ó ti sàn.
You'll be seeing changes in his life that he or she has been healed.
Bí ìwọ bá gbàgbọ́,
If you believe, you and I will see the glory of God.
ìwọ yóò rí ògo Ògo Ọlọ́run yóò mú ìṣẹ̀lẹ̀ wá.
The glory of God will lead to joyous happening.
Ṣé o gbàgbọ́?
Do you believe? I do.
Ìsọjí yìí yóò ṣe nǹkan mọ́ni gbàgbé inú ayé ẹ̀.
This revival will perform everlasting things in our lives.
Kí ló dé tí wọ́n ń gbàdúrà fún ọ tó o ní kò lè gbà?
Amen. Why is it that you are being prayed for and you claim it cannot be granted?
Tó bá ti gbà pé àdúrà kan ò lè gbà fún ọ, àdúrà rẹ kan ò lè gbà fún ọ.
If you believe your prayers cannot be granted, it will not be granted.
Ẹ dúró dáadáa. Mi ò ní jókòó dáadáa, dúró dáadáa ni mo sọ. Ṣé o gbàgbọ́?
Mo gbàgbọ́.
Ìgbàgbọ́ mi wọ
My faith look unto thee,
wọ́dọ̀ àgùntàn.
The Lamb,
Olùgbàlà,
my Savior.
Jọ̀ọ́ gbọ́ àdúrà
Hear my prayers. Take
gbogbo
away all my sin
Kẹ́mi látò
that I henceforth
sì jẹ́
shall be yours totally.
Ìwọ ló sọ pé ó ṣe rere.
You propose to prosper.
Àwọn tó yí ọ ká ò gbàgbọ́ pé o lè ṣe é.
Those who surround you doesn't believe you can prosper.
Now, ìwọ tó gbàgbọ́ pé ó ṣe rere yẹn,
You that believe that you will prosper
wàá ṣiṣẹ́ tọ̀ ìgbàgbọ́ rẹ nínú Olúwa.
will walk towards your faith in the Lord.
Yóò dẹ̀ mú ògo jáde.
And it will lead to the glory of God.
Ìṣẹ̀lẹ̀ ó dẹ̀ ṣẹlẹ̀.
And joyous happenings will take place.
Nínú handbill tó wà lọ́wọ́ yín yẹn,
The handbill that you have,
nǹkan kan wà ń bẹ̀ tí testimony kan wà ń bẹ̀ tó ní agbára.
There is a testimony there that is powerful.
Ọmọbìnrin kan wà.
A woman
Ẹ̀mí ó lọ gbé ọ̀dọ̀ mọ̀mọ́ kan.
Went to live with a woman
Ó ń bá ọmọ yẹn tọ́jú ọmọ, ṣe gbogbo ẹ̀.
as a maid.
Mọ̀mọ́ yẹn jẹ́ àjẹ́ tó burú.
That woman was witchcraft, and she warned her
Mọ̀mọ́ yẹn wá sọ wípé orí àìsàn tó wà yìí, ó kú o.
that she would die,
Ṣùgbọ́n máa bá òun tọ́jú àwọn ọmọ òun.
but she would take care of her children, taking care of her grandchildren also.
Máa tọ́jú àwọn ọmọ òun. Ọmọ wa wò pé kí ló mìn.
And she was thinking about it that what does that mean?
Ẹ̀yin àyànfẹ́ o. Ìyá mọ̀ kú o.
This woman died,
Ẹ̀gbọ́n ìyá tó kú wá mú ọmọ kúrò níbẹ̀.
and the senior sister took the lady from that woman's house.
Ìyá tó kú wá ń farahàn fún ọmọ yìí.
And this dead woman showed herself to the maid
Ó fún lọ́rùn mọ́lẹ̀, ó dẹ̀ pọ̀ nǹkan sí lẹ́nu.
and gave her something which she swallowed
Lọ́ọ́ mọ́ tọ́jú àwọn ọmọ mi.
and forced her to take care of her grandchildren.
Ó wá kọ̀, kò gbà. Kò lọ.
But she refused to go.
Hallelujah. Oh.
Ayé ò ní bàjẹ́ jàre.
Àmín.
Ṣé ẹ rí ọmọbìnrin yẹn ò wá lọ, wọ́n jẹ́ níyà níbi tó wà, ọba sá lọ sẹ́kọ̀ọ́.
She was tortured and she left them to another town.
Ọmọge kékeré, nígbà tó dẹ́kọ̀,
When she got to Lagos,
ẹ̀mí yẹn á wá sọ, á wá bá.
The spirit will come to her.
Kí ló máa wí fún? Mo dé o.
She will tell her that she has come.
Sáré! Lónà agbára kirikirikiri.
That she now pick And she will run.
Hallelujah! Ẹ ò ké dáadáa.
Hallelujah.
Yóò wá máa sá lọ.
She will run to another place.
Wọ́n fi lọ ra mú.
She will run and she will be handled
Títí tí tó fi tó ẹyin tó ń lọ́kọ.
Until she got to a marriageable age.
Ó lóyún fẹ́ni kínní.
She was pregnant for the first man.
Ẹ̀mí yẹn ni mo dé o, ó kéré mọ́lẹ̀ kí.
The spirit will tell her she has come And she will,
Ọkọ Mi ò fẹ́ ọmọ. Ilé wọn ló bímọ àkọ́kọ́ sí.
She ran like a mad person.
Nígbà tó tún sàn tán,
After she was
ó ti bí ọmọ, ó ti rí ọmọ gbé, ẹlòmíì tún kí mọ́lẹ̀. Ó tún bá ṣe pọ̀.
She was pregnated by another person.
Bó ṣe lóyún gẹ́rẹ́, ẹ̀mí yẹn tún dé, mo dé o.
She got pregnant, the spirit will come to her again and she will need to run to another place.
Ó tún kí mọ́lẹ̀. Bí eré bí eré, ó bí ọmọ mélòó?
Ọmọ mẹ́-
Ẹ̀yin náà wà ń bẹ̀. Ó bí ọmọ mẹ́ta.
She had three children.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n nígbà tí wọ́n mú dé Ìyanu Ayọ̀,
But when she came to the church, The Lord ordered her to fast, which she did.
Olúwa ní kó gbààwẹ̀, ó gbààwẹ̀. Níbi tí a ti ń kọ ṣe marathon praise,
While the marathon praise, the
tí a ti ń yin Ọlọ́run,
was on,
lẹ́mí yẹn tún ní mo dé o.
The Spirit told her that she has come,
Ọlọ́run gbọ́, ibẹ̀ lógun yẹn ṣe sí.
And that was how her problem was solved.
Níbo ló jáde sí? Ìgbà wo ló jáde?
When did he
Sí ẹsẹ̀ ló fi rìn ni?
come out? Did he walk with his legs? How was she healed?
Torí pé arábìnrin yẹn gbàgbọ́.
Because that woman believed.
Àwa náà tó sì wá bá gbàgbọ́.
If those whom he came to, they also believed.
Ẹ̀yin dúró lórúkọ Jésù. Àdúrà mẹ́ta la fẹ́ gbà.
We have three prayer points.
Àdúrà àkọ́kọ́.
The first prayer point,
Ẹ̀yin tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀ tí ò bá lè gbàdúrà, sá máa wòran.
The person next to you must pray.
Ìwọ gbàdúrà tiẹ̀. Olúwa, mo gbàgbọ́.
Lord, I believe,
Ṣùgbọ́n bù sí ìgbàgbọ́ mi. Kí mo ní kó ṣe?
But you multiply my faith.
Olúwa, mo ṣe kí ni mo pè é?
Mo gbàgbọ́, bù sí ìgbàgbọ́ mi.
Ṣùgbọ́n Torí ìgbàgbọ́ mi nínú rẹ ò tí ì mú ògo jáde.
Lord, I believe, but multiply my faith because my faith in you is yet to lead to glory.
Ìgbàgbọ́ mi nínú rẹ kò tí ì mú ògo jáde.
My faith in you is yet to lead to glory.
Ìgbàgbọ́ mi nínú rẹ kò tí ì dá ìṣẹ̀lẹ̀ ayọ̀ sílẹ̀.
It has not led to a joyous happening, I believe, but multiply my faith.
Mo gbàgbọ́. Bùkún ìgbàgbọ́ mi. Ṣé o lè gbàdúrà? Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù Olúwa wa. Ìtara rẹ kò dùn mọ́ mi nínú, ó máa tú àdúrà yẹn gbà. Ẹ gbọ́n tí ìwé Hébérù wí ní orí 11. Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí kíni à ń retí, ẹ̀rí ohun tí a ò ṣe kíni kò tí ì ṣẹlẹ̀.
Is the assurance of things we hope for.
Bọ̀tọ́ a máa jẹ́rìí kó ti ṣẹlẹ̀. Kò tí ì ṣẹlẹ̀. Wàá dẹ̀ máa jẹ́rìí pé ó ti ṣẹlẹ̀.
Evidence of things yet to seen.
Wàá dẹ̀ máa yin lọ́lọ́gbọ̀n pé ó ti ṣẹlẹ̀.
You glorify God upon those things you have not seen.
Sarah kò gbàgbọ́.
Sarah did not believe.
Abraham nìkan ló gbàgbọ́.
It was Abraham alone that believed.
Ìgbàgbọ́ Abraham ní áńgẹ́lì ṣiṣẹ́ tọ̀.
And it was the faith of Abraham that the angels walked towards.
Nínú ìgbàgbọ́ rẹ ní ògo tí ó mú ìṣẹ̀lẹ̀ wá wà.
In your faith lies the glory that will lead to joyous happening.
Mo ní kò sọ fọlọ́run, jẹ́wọ́ Olúwa, mo gbàgbọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ṣe kí ni mo pè é?
Tell the Lord, Lord, I believe, but my faith is little.
Bù sí ìgbàgbọ́ mi.
Multiply my faith.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Adéyìnlọ́lá tàbí Kúnlé.
Sí, Busi.
Sọ̀rọ̀, sọ̀rọ̀. Jésù Olúwa wa. Lálẹ́ yìí,
Tonight,
ó máa lo ìgbàgbọ́ yẹn.
You are going to use the faith.
Kí ni wọ́n ló máa lò?
Màá lo ìgbàgbọ́ yẹn.
Kí ni ó ṣe nínú ayé ẹ?
Yóò mú ògo fún Ọlọ́run.
Kó o tó wá lo ìgbàgbọ́ yẹn lálẹ́ yìí.
Before you use the faith,
Àwọn wo ló ń fẹ́ ìwòsàn lálẹ́ kó ni wọ́n sókè ibi tán wà yẹn?
who are those who need perfect healing?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ìwòsàn.
Raise up your hands. I need perfect healing.
Mi ò sọ pé orí ń fọ́ mi láti sí o, yẹn kọ́ mo fẹ́ ẹ ẹ no láti oṣù 2 ẹ mo níbà láti bí ọ̀sẹ̀ 3, ìyẹn kọ́ mo ń sọ o. Tó fẹ́ ìwòsàn lálẹ́ yìí, tó o sì gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu Ọlọ́run lálẹ́ yìí,
You believe in the miracle of the Lord tonight.
tó o sì gbàgbọ́ ó jẹ́rìí agbára Ọlọ́run lálẹ́ yìí.
You believe you will give testimony to the power of the Lord tonight.
Èèyàn mélòó ni? Mo fẹ́ rí ọ wájú. Tó o gbàgbọ́ lálẹ́ yìí.
You believe.
Ẹ̀yẹ́ máa wò mí bì. Gbogbo ẹ̀ tẹ́ gbàgbọ́ yẹn, ẹ máa wò mí.
Those who believe, you come forward. Ẹ fúnra yín láàyè mà. Ẹ má fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lẹ́ ẹnikẹ́ni.
Dádúró tiẹ̀. Ó gbàgbọ́ fún ìwòsàn lálẹ́ yìí.
You believe for miracle tonight.
Ẹ jẹ́ ọmọbìnrin ẹ̀yìn tẹ́ wà ń bẹ̀ yẹn. Pé iná ò dọ́dọ̀ yín, á dọ̀dọ̀ yín lọ́la, ẹ má bínú. Ẹni tó wà ní plant ẹni ò bẹ̀rù Ọlọ́run tó. Ṣé o fẹ́ ìwòsàn lálẹ́ yìí?
You want healing tonight?
Ṣé o gba Ọlọ́run mi gbọ́ fún ìwòsàn?
Do you believe God for perfect healing?
Olúwa ń gbọ́ wàá sàn. Ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí, ẹ̀rí ohun tí a rò. Ó yẹ kó máa sunkún àìsàn mọ́.
You are not to cry because of sickness, because of any pain.
Ó yẹ kó máa kígbe ìrora kankan mọ́. Torí pé ò ní Ọlọ́run. Bí o bá kíyèsí títóbi Ọlọ́run àti agbára rẹ̀.
If you observe the greatness of the Lord and the power of the Lord,
Ha! Wàá rí i pé ohun tó ń ṣe ọ́ kò nítumọ̀.
you will know that what is afflicting you has no meaning.
Ṣé ẹ gbàgbọ́?
Do you believe? Mo gbàgbọ́.
Now, lálẹ́ yẹn tẹ́ máa ṣe rèé o.
This is what you are going to do.
Torí pé ẹ gbàgbọ́ ni o.
Because you believe,
Wàá kọ́kọ́ máa rẹ́rìn náà.
you will laugh.
Máa gbọ́ mọ́ tí ì rin. Ṣé ẹ rí tí bá ti ní kó máa rin? Ó wá bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀rín yẹn.
As I order you to laugh, you laugh.
Tó ṣé ẹ rí tó bá ti rin dáadáa, ohun tó ń ṣe ọ́ nínú yẹn, tó ń ṣe ọ́ lágọ̀ọ́ ara yẹn, yóò fi ọ́ sílẹ̀ báyìí.
What is in you, in your body, will leave you.
Bí ó fi rìn jáde ò ní mọ̀.
We walk out of our lives.
Níjọ́ tí mo ti ń gbàdúrà fún wèrè yẹn, ọmọ Ọlọ́run, mo gbàgbọ́ pé wèrè yóò sàn ni.
I believe it will be healed.
Mi ò mọ̀ gbà tí ẹ̀mí burúkú ń jáde lára Wọn.
And I don't know when the spirit will leave them.
Mi ò gbà tá àìsàn jáde lára wọn.
I don't know when the sickness will leave them.
Ṣùgbọ́n ìgbàgbọ́ mi tó gbé ògo ìṣẹ̀lẹ̀ lọ́wọ́.
But my faith that handles the joyous will work in the spiritual realm to drive away the evil spirit.
Ó ń gba inú ẹ̀mí ṣiṣẹ́ yẹn, ó ń lé ẹ̀mí burúkú jáde. Ẹ̀rín ló fẹ́ lò lálẹ́ yìí.
That is what we're going to do tonight.
Kí ló fẹ́ lò lálẹ́ yìí? Ṣé o lè rí? Ó yá, máa rẹ́rìn lórúkọ Jésù. Yes. Jẹ́ kí ẹ̀rín ẹ̀ tinú òkè wá. Aha. Àìsàn tó fi ń rẹ̀rín yẹn, inú bí ọ, inú bí ọ. Amen. Ní ìfòsókè kí hallelujah méje ní ìfòsókè kẹ́kẹ́ oyóyóyó. Ẹ̀yin lógo dáadáa. Yes. Ó yá, ẹ yẹra yín wò, ẹ yẹra yín wò, ẹ yẹra yín wò. Ẹ ṣe nǹkan tá ẹ lè ṣe náà tẹ́lẹ̀.
Those things you cannot do before.
Ṣé tó lè ṣe náà tẹ́lẹ̀ lÓlúwa wí?
Do those things you cannot do before.
Ó wà náà tó jẹ́ ìlàlẹ̀ ìṣe.
You are part of those who will give testimonies tonight.
Yes.
All the things that are difficult for you to do before, do them now.
Ṣé o tó lè ṣe tẹ́lẹ̀?
Do those things you cannot do before.
Aha. Aha. Eh. Ìgbà àkọ́kọ́ nìyẹn o, ó tó. Èèyàn mẹ́rin ló ti lọ́wọ́ Ọlọ́run náà ẹ̀? Ta ló ti rí ọwọ́ Ọlọ́run?
How many of you have seen the touch of God?
Ẹ bá ń béèrè lọ àbá méjèèjì yẹn. Very good. Kí ló ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀? À ń lọ ìgbà kejì. Yes. Nínú ìgbàgbọ́ ni ògo ń gbé. Nínú ògo ni ìṣẹ̀lẹ̀ wà.
In faith lies
Ìṣẹ̀lẹ̀ ayé. Yes.
the great happenings, the joyous happenings.
Yes. Àti ètò ọpẹ́ àti etí ọpẹ́, èwo lèèyàn lè dá ṣe? Yes. Ẹ ń lọ gbà kejì.
In the second round,
Yes. Àwọn interview yẹn bí ìdìdìrín. Ah. Yes. Ẹ wọ̀ báyìí. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Bàbá tó ní kìí ṣe ọjọ́ pé yẹn, ẹ mọ̀ bọ̀ báyìí. Ẹ jọ, ẹ dúró sọ́dọ̀ bàbá ń bì. À ń lọ ọgbà kejì, ẹ̀yìn náà lógo lálẹ́ yìí. Ẹ dúró báyìí. Ó kù tiẹ̀. Yes. Are you ready? Are you ready? Ó yá, tún rẹ́rìn rẹ́rìn, fògùn ayé rẹ́rìn. Àníkẹ́ rẹ́rìn ayọ̀. Yes. Ẹ fi wọ́n lẹ̀kan rẹ́rìn ni mo wí. Rẹ́rìn ayọ̀. Aha. Ó yá, fò sókè, hallelujah méje tó lágbára, come on, go. Ẹ mọ̀ bọ̀ lókè. Yes. Tún yẹra rẹ wò, yẹra rẹ wò. Ká tó lọ gbà kẹta. Bàbá, ẹ mọ̀ bọ̀. Kí lorúkọ yín? Ẹgbẹ́ kí ni ẹ sà?
Bàbá àánú.
Ẹ máa wo bí, ẹ máa wo bí. Kí lorúkọ yín?
Bàbá àánú Olúṣọlá.
Bàbá Àánú Olúṣọlá láti bo? Ẹgbẹ́ sẹ́nu.
Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́.
Láti Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ wo lẹ́ ń ṣe? Ẹgbẹ́.
Trailer driver ni mí.
Kí ló ń ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Kí ló ń ṣe fún yín lálẹ́ yìí?
Lọ́sàn-án.
Ẹgbẹ́ kí ni ẹ̀sìn náà?
Lọ́sàn-án bí n bá dà pé mo ṣe báyìí, ojú mi máa ń sú lọ́sàn-án. Ọwọ́ alẹ́ yìí gan-an, ẹ̀hẹ́n, torí mò ń drive, mo máa ń wakọ̀. But kì í ṣe pé tí ọkọ̀ mi ò bá níná, mi ò lè gbé jáde. So iná yìí bó ṣe wọ̀ mí lójú lọ́wọ́ alẹ́ yìí, ó mò ń fọ́ gáàdì ojú mi báyìí.
Yes, mo rí ìgbà tẹ́ wọlé.
Ọwọ́ gbà tí mo di pé ara ẹ̀ ní ta ṣe yìí tán, mo tún ranjú mọ́ báyìí. Ó dẹ̀ clear.
Ẹ tún ranjú wọn báyìí. Láti ìgbà wo ló ti wà bẹ́ẹ̀?
Ẹ kò tí ì pẹ́ rárá. Kò tí ì pẹ́, bí ọdún kan sẹ́yìn.
Bí ọdún kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀ fi lè wo.
Ẹ màá ṣe bí ìgbà pé mo ṣẹ̀ṣẹ̀ jí ní kíní ya máa ṣe mí.
Ló máa Ẹ ranjú mọ́ náà báyìí.
Bẹ́ẹ̀ ni. Mọ́ báyìí, bẹ́ẹ̀ ni.
Ah, ẹ tún ranjú mọ́ kí wò.
Òun náà ni mo tún ranjú mọ́ yìí. Òun ni mo tún ranjú mọ́ yìí. Òun ni mo tún ranjú mọ́ yìí.
Hallelujah.
Hallelujah.
Ó lé ní ọdún kan tí ojú ẹ ti sú. Ó lé ní ọdún kan. Ìṣẹ̀lẹ̀ kí ni mo pè é? Ìṣẹ̀lẹ̀ ayọ̀. Ogun tó ṣẹ́ lórúkọ Jésù kò ní gbérí mọ́. Ìmọ́lẹ̀ ojú rẹ kó padà wá ní pípé. Àlàáfíà fún ọ lórúkọ Jésù. Bó ti rí nìyẹn, ìjọba Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ ayọ̀. Mo ń bọ̀ tiẹ̀ o. Ó kú pàkẹ́ta o. Bàbá. Ah. Kí lórúkọ yín sà? Ẹ máa wo bí.
David Ogunlẹyẹ.
Kí ló tó ṣẹlẹ̀ sí?
Inú máa ń run mi.
Láti gbà wo?
Ó dúró tó bí ọdún 2 gan sẹ́yìn.
Ó tọdún 2 sẹ́yìn.
Ọdún 2 sẹ́yìn bá.
Ṣùgbọ́n lálẹ́, kí ló ṣẹlẹ̀?
So ó dàbẹ̀ pé tí mo bá ti ń ṣe báyìí nígbà míì, tí mò ń bẹ̀rẹ̀ lọlẹ̀ báyìí.
Ẹgbẹ́ kí ni ẹ̀ sẹ́nu?
Tí mò ń bẹ̀rẹ̀ lọlẹ̀ báyìí, inú yẹn ó máa lọ́ mi díẹ̀ díẹ̀ lórí ìdodo báyìí bí ìgbà tí awó kọ́ mú yàn yẹn. Ṣùgbọ́n ní gbogbo bí mo ṣe ṣe nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n, kò ṣe mí bẹ́ẹ̀ mọ́.
Nígbà tẹ́ ẹ̀ ń rẹ́rìn, ẹ̀rín wá lé gbogbo inú.
Nígbà tí mo rẹ́rìn.
Ẹ tún bẹ̀rẹ̀ kí n rí yín, ẹ bẹ̀rẹ̀ kí n rí yín. Ah, èmi kò
Mo lè bẹ̀rẹ̀ tẹ́ mẹ́fà ní ìsìn mo ti.
Ẹ lè bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mẹ́fà, ẹ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kí n wò yín. Ó di méjì, ó di mẹ́ta. Lé ní ọdún 2.
Kò ní padà.
Lé ní.
Ní agbára Ọlọ́run.
Sà.
Ní agbára Ọlọ́run, kò ní padà wá mọ́.
Ó, ah, ogun tọ́lọ́run bá ti sẹ́kẹ̀ gbérí mọ́. Ogun tó ṣẹ́ ò ní gbérí mọ́ lórúkọ Jésù. Àlàáfíà yín kò di púpọ̀ sí.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Gòdì fún ọ̀nà ọ̀run. Jésù Olúwa wa. Yes, àwọn olótú ní sẹ́yìn àná Ọlọ́run. Ó kẹ́ ẹ̀ka, ó ku ẹ̀ka ò mọ̀ ń bọ̀ o. Bí ìwọ bá gbàgbọ́,
If you believe, you will see the glory of God.
ìwọ yóò rí Nínú ògo Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ wà. Ah, Olúwa, gbèsè nu gbèsè nu. Ah, are you thinking to sọ̀rọ̀? Kí lorúkọ ẹ?
Ìní Olúwa.
Mi ò gbọ́.
Ìní Olúwa.
Ìní Olúwa láti bo?
Láti Ìbàdàn.
Kí ló ṣẹlẹ̀ sí ọ?
Ẹ, wọ́n pè lógo òru, mi mọ orúkọ ẹ̀, so wọ́n máa ń sọ pé kíní ó máa ń gbé mi bí pajápajá ni mi líle tí bá ní pé kí n máa jump or kí n máa ṣe any other.
Wọ́n ní kó gbèsè ẹ̀hún dáadáa.
Àbí kí n máa ṣe any other exercise, ìgbà yẹn ló máa ṣe mí, àbí tí bá fẹ́ gun ọ̀kadà or something, àbí tí bá ń sùn tá a ṣe mí tí màá dákú.
Ẹ gbé kí ni ẹsẹ̀ dáadáa. Kí ni yẹn máa ń ṣe ọ nígbà tó bá ṣe any other Exercise.
exercise. Or tí bá ń sùn.
Tó bá ń jump, ó máa ń ṣe ọ, á máa gbé ọ ṣubú. Ah. Ẹ bá ń gbé kí ni ẹ fún ọmọ.
Praise the Lord. N tó máa ń ṣẹlẹ̀ ni pé tẹ́lẹ̀ bíi pajápajá láti ẹ̀ kọ́kọ́ pé tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Torí ńgbà tí mo bí léèrè, ó ní láti JS3 ló ti máa ń ṣe ọ̀bẹ mi notice. A máa fi pé pajápajá ni a máa ní bomi sẹ́sẹ̀, bomi sẹ́sẹ̀. At times a lè jáde nu mọ́tò, ó kàn máa hook, ó máa ṣe báyìí, máa fọwọ́ guide ẹ̀. So later, ó kàn dòru ọjọ́ kan ní ó kù nínú oṣù keje. Níta kàn rí ni pé ó kàn ké wá látojú oorun ni. Bá a ṣe lọ bá a nìyẹn, ó ti dákú táyé pé àwọn èèyàn ń bá wa kí síbí bọ̀ lẹ́nu epo. Wọ́n ṣáà jí. Ìgbà tó jí létò tún di a month 3 weeks, ó tún dákú. Ah, nígbà òya ló bá di 2 2 weeks, àwọn èèyàn bá ní ògùn òru níbẹ̀, mi mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ti kó ológun òru tó ṣèyàn téèyàn bá ṣe iṣẹ́ wàhálà díẹ̀ jù, àbí? Ah, mò ń gbọ́.
Tó ohun tí a rí nìyẹn, àtìgbà yẹn ló bá di kó máa dákú.
Ṣùgbọ́n lálẹ́ yìí ńkọ́?
Lálẹ́ yìí báyìí ní ìsìgbà tá a dúró níbẹ̀ yẹn, kinní yẹn ṣe lẹ́sẹ̀. Mọ́mì wá ní kí n fi sílẹ̀ torí mo máa ń guide ẹ̀ ní kó lè bàa má ṣubú. Mo wá fi sílẹ̀, ó dẹ̀ fò, ó fò, ó fò fún un.
Ah! Hey! Hey! Ó tọ́dún mélòó báyìí? Ó tọ́dún mélòó báyìí?
Àti 4 months ago ló ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tí pajápajá tá a rò pé pajápajá yẹn ni ó látìgbà tó ń ti wà ní JS3 bẹ́ẹ̀ pajápajá.
Ọmọ ọdún mélòó ni ọ́ nísìn?
Ó ti rí admission sí UI, January wọ́n máa wọlé bẹ̀ tá àti kọ́lọ̀ ń gba gbogbo ògo délẹ̀. Kó Amen.
Ó ti gba eléyìí.
Kẹrin ni.
Amen.
Ogun tó ní wá ṣẹ́nu ayé ẹ̀ kò ní gbérí mọ́. Yes. Kí ẹ̀mí yẹn kò fi ọ́ sílẹ̀ pátápátá.
Àmín.
Nítorí ìrere Kristi, torí agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ogun yẹn kò wọlẹ̀. Ìṣẹ́gun láti inú ẹ̀mí wá kó wá fún ọ.
Àmín.
Jésù Olúwa wa. Dídé dúró, fò sókè fúnra ah lẹ́ o fò sókè kó tó yíra, fò sókè fúnra rẹ̀. Ẹ yẹ fà aha, yes. Bó bá wù ọmọ yíra lẹ̀ fọlọ́hún ó kẹ̀kẹ́ yín èèyàn. Ìsọjí tí ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí sẹ́ ìyanu ò bá ti ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ sọ pé òkòtó Jésù sọ pé kò tọwọ́ Ọlọ́run wá, kò sọ́lọ́run láàrin wọn. Òótọ́ ni mo sọ fún yín yẹn. Ẹ gbẹ̀dọ̀ bíríṣì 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 pẹ̀lú sẹ́yìn àdúgbò kò ṣẹlẹ̀ àgànníkan náà ní gbàgbàgbà làwọn ti ṣe no mi ní kó mọ́ gbàgbọ́, but there is something tó máa fún ọ ní assurance tiẹ̀ náà. Ńgbà máa parí ìsọjí bá gbọ́, Olúwa ní kẹ́ ẹ máa ra pure water. No! Ó kẹ̀ẹ̀kan.
One more chance.
Ó kẹ̀ẹ̀kan.
One more chance.
Ẹ̀yin tó kù tẹ́ fẹ́ wò sàdà. Ṣé wàá mẹ́?
God and his healing.
Ṣé wàá mẹ́? Kí wọ́n tó di pé àgbàdúrà kan tó kọ yẹ bú sẹ́rí jàre.
Laugh, laugh. Ẹ̀yin náà ẹ máa bá wọn ṣe, ẹ máa bá wọn ṣe lọ.
Jẹ́ kó rẹ́rìn ayọ̀. Ah. Ó yá, ní ìfòsókè, hallelujah méje. Come on, go everybody. Ẹ̀yin tó kọ, ìyẹra yín wò ká tó gbàdúrà kan tó kù.
Examine yourself before we pray.
Ó di testimony mélòó lónìí? Yes, yẹra rẹ wò.
Examine yourself.
Ṣeun tó lè ṣe.
Do those things you cannot do before.
Ẹ lọ sọ fún onígboro.
And tell them in the
Iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lónìí.
The miracle that have happened today.
Bẹ́ẹ̀ni. Yes. Àwọn olórí ìyanu Ọlọ́run kò ní wọn sókè.
How many of you have seen the thoughts of God?
Yes. Mo rò pé àwọn pásítọ̀ ò rí wọn.
Tẹ́ ẹ lè sọ nǹkan tọ́lọ́run ṣe fún yín.
Tó o lè sọ ohun tọ́lọ́run ṣe lóòótọ́ tó o purọ́ fúnra rẹ. My God. Ẹ yọ àdúrà kan lókùn tá a fẹ́ gbà lálẹ́ yìí.
We have just a prayer point more.
Ọba àjálejò, ọba àjọyìnlé lónìí, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ nínú ayé ẹ̀.
Àmín.
Yes, so wà. Ẹ kàlẹ́ mọ̀, kí lorúkọ yín mọ̀?
Amúdá ló kọ mi.
Ẹ gbé kí ni ẹ sẹ́nu. Kí lorúkọ yín?
Amúdá ló kọ mi.
Now, àdúgbò wo lẹ ti wá?
Ìsàlẹ̀ Ọ̀rá.
Ẹ máa wo kíní yẹn. Kí ló tó ṣẹlẹ̀ sí lálẹ́ yìí?
Mo rí ìyanu ayọ̀ náà ni.
Kí ló ṣẹlẹ̀ tẹ́tẹ́lẹ̀?
Apá mi yìí yóò mọ ta mí ni. Yóò mọ ta mí gbàkúgbà ni. Gbogbo bá ṣe ń gbàdúrà, mo ń fọwọ́ lé ni. Mo wá ń gbàdúrà sí i, mo ń gbàdúrà sí i. Nígbà tẹ wá ní ajáde wá, mo sá tún fọwọ́ lé ni. Gbogbo bẹ́ẹ̀ tí ní àmọ́ ṣe bẹ́ẹ̀ ni mò ń ṣe. Mo sá rí i pé kò ta mí mọ́ bá.
Látọdún mélòó ló ti máa ṣẹlẹ̀ báyìí?
Ọtọ́dún 4 bá.
Ó tó ọdún 4.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi na apá yẹn sókè. Ẹ nà sókè. Ẹ bá mi na apá yẹn sókè. Ẹ nà sókè. Ẹ bá mi na apá yẹn sókè. Ẹ nà sókè. Ẹ bá mi na apá yẹn sókè. Ẹ nà sókè. Ọdún 4. Ọdún 4 ní apá yẹn ti ń ta yín bí iná.
Bẹ́ẹ̀ni.
Ló ti ń ta yín bí ata.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lálẹ́ yìí kò ta yín mọ́.
Kò ta mí. Ta mí mọ́.
Kò sì ní ta ọ́ mọ́.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ogun tó lọ́wọ́ ṣẹ́ kò ní gbérí mọ́. Àlàáfíà rẹ kò di púpọ̀. Ìwọ gangan ara ò ní ní ọ mọ́.
Gbogbo irúgbìn kírúgbìn tó ń ṣe ibi nínú ayé rẹ kó fi ayé rẹ sílẹ̀. Jésù Olúwa wa. Iṣẹ́ ìyanu òní kékeré ni tọ́lá ń bọ̀.
Orúkọ mi ni Mrs. Adégbòyèga.
Láti bò mọ̀?
Láti ìsàlẹ̀ ọjà Jàǹgó.
Lẹ́tí wá. Ọyọ kọ́ lọ́n da ọ láre. Mò ń gbọ́ kí ló tọ́lọ̀ ṣe fún ọ.
Sẹ́ẹ̀rí aya mi yìí ni yóò mọ̀ ṣe gbì gbì bí mo ṣe fò, tí mo bá fò bá mo lè nalẹ̀, tí ìbá sì nalẹ̀ mo lè mọ̀ ṣe báyìí, tí mo ṣe báyìí, gbogbo èjìká báyìí ni ọmọ ro mi, ṣùgbọ́n ní ìsìn tí mo fò Ní ìta gẹ́gẹ́ kankan, èjìká tí ń ro mí báyìí kò ro mí mọ́.
Ẹ gbé sẹ́nu. Látọdún mélòó mọ̀mọ́?
Ọdún ó ti lé lọ́dún 4.
Ṣùgbọ́n lálẹ́ yìí ẹ ta gẹ́gẹ́gẹ́ mọ́.
Ah, Ìta gẹ́gẹ́.
Ẹ ṣubú mọ́.
Ẹsẹ̀ yóò mọ̀ sí báyìí.
Ẹ gbọ̀n mọ́ ẹ yé yé ẹni kò dáa. Hallelujah mẹ́ta sí Ọlọ́run yẹn náà yẹ.
Hallelujah.
4 years.
Hallelujah. Ó ti lé lọ́dún 4.
Ó ti lé.
Ó ti lé. Kí ẹ lè sọ.
Ẹ ti náwó sí gan.
Yé.
Ẹ gbé kí ni ẹ sẹ́nu.
Ah! Owó tí mo ta ti ná, ó ti tó kọ́lé.
Olúwa Ọlọ́run ìyanu ayọ̀, tìrẹ lágbára, Jésù tìrẹ lágbára. Mọ́mọ́, ogun tó ṣẹ́ fún yín kò ní gbérí mọ́.
Amen.
Lórúkọ Olúwa, ogun tó ṣẹ́ ò ní gbérí mọ́.
Àmín Jésù Kristi.
Àlàáfíà yín kó gbòòrò sí i, ìṣẹ́gun yín kó gbòòrò sí i. Jésù Olúwa wa. 4 years. Parí. Ẹ̀yin tó kù, ẹ mọ̀ bínú, afẹ́ fi dọ̀la torí àkókò. Ẹ mọ̀ bínú, ẹ padà sáyé yín lálẹ́ yìí. Tètè dé lọ́la ní tiẹ̀ ní tèmi. Ó kọ́ ọ̀dọ́ àkàtà fi gbà. How many looking for testimony? How many? Márùn. Àwọn àgbà ọkùnrin mélòó? Méjì. Àwọn àgbà obìnrin mélòó? Mẹ́ta. Méjì. Ọ̀dọ́ kan di mẹ́ta. Àwẹ̀ o, ṣé o gbàgbọ́?
Do you believe?
Tó o bá gbàgbọ́, kí hallelujah kan.
Hallelujah.
Tó o bá gbàgbọ́, o gbọ́dọ̀ jókòó mọ́.
Don't sit down again.
Ọkùnrin kan ló gbàgbọ́.
A man believed.
Gbogbo yín ẹrú bẹ́ẹ̀ kí n gbọ́.
Ọkùnrin kan ló gbàgbọ́.
Ó gbàgbọ́ gan-an.
He believed greatly.
Ará ti kọ̀ sílẹ̀.
They have deserted him.
Ẹbí ti kọ̀ sílẹ̀.
His relative have His friends have deserted him.
Ọ̀rẹ́ ti kọ̀ sílẹ̀. Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ tọ̀ Ọlọ́run lọ.
And he came to Jesus.
A pe orúkọ ẹ̀ ní Jábèsì.
Jabez was his name.
Ó dẹ̀ pé Ọlọ́run.
He called on God.
Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe lálẹ́ yìí nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí o.
That is what God
Lẹ́sẹ̀kẹsẹ̀ tó pe Ọlọ́run.
Instantly as he appealed to God,
Torí pé ó gbàgbọ́ nínú ẹni tó pè.
because he believed on the God he called on,
Ọlọ́run ò fi ìbéèrè rẹ̀ falẹ̀.
His answer was not slack.
Ìṣẹ̀lẹ̀ tẹ̀lé kíákíá.
Joyous happening followed.
Ó ní Olúwa,
And he said, "Lord,
ò bá gbọ́ tèmi ní tòótọ́.
you will have hearkened unto my prayers
Ṣé o gbọ́ bó ṣe gbàdúrà rẹ̀?
and enlarge my pool."
Wọ́n náà ti mọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ọjọ́ kejì lọ́lọ́run gbọ́ ti àbí ẹsẹ̀kẹsẹ̀?
No, it was instantly.
Oh God.
It was instanta.
Ẹ pe orúkọ Jésù ní ẹ̀ẹ̀kan oṣù tó.
Call the name of Jesus Christ once
Ó tẹnu báyìí pé Olúwa Ọlọ́run ìyanu ayọ̀.
and stress it. Lord God of joyous miracles, set your hand for me.
Dáwọ́ lé mi. Gbàbídà sọ́mi rírẹ́. Dáwọ́ lé mi. Gbàbídà sórí. Wo báni kejì ẹ bá ṣe ṣẹ̀ṣẹ̀ jẹ́ ó máa ṣe é. Ó ti gbà pé ọ̀tún láti tòótọ́ ṣeé ṣe. Ó gbà pé láti tòótọ́ ṣeé ṣe. Ọ̀tọ̀ níṣẹ́ tí ò ní. Ọ̀tọ̀ níṣẹ̀lẹ̀ tọ́lá o. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Kúnlẹ̀. Ó yọ èéfín.
Ó lè sọ̀rọ̀.
Aha. Bábídà wíbẹ̀ lórí iṣẹ́ mi sọ̀rọ̀, lórí ayé mi sọ̀rọ̀. Jésù Olúwa wa. Ó kù ẹ̀ẹ̀kan. Ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀ tí ọlá tí ò ní ní pé apábídànù ayé àsọ̀bìdìrẹ.
Our lives need to be transformed today from evil to goodness.
Ọlọ́run bàbá mi Timothy Olúwọlé Ọbádáre. Ìwọ ni o. Mi ò mọ ohun tó ń jẹ́ ìrere, mo ló jẹ́ mọ́. Gbàsà pa mi, alóhùn ọmọ tó ń jẹ́ ìrere. Ní àbá kò tó lọ́jọ́ òun mọ́. Bó o láyé ẹ̀ ṣe bàjẹ́ tó. Mo jẹ́jẹ́ mo fọ Ọlọ́run sọ̀yà fún ọ lálẹ́ yìí.
How dreadful is your life?
Ó máa yí padà lálẹ́ yìí báyìí.
The Lord will transform each and every one of us.
Ṣùgbọ́n ò ń gbàdúrà bíi pé ò gbàgbọ́.
But pray very well.
Kì í ṣòní ni ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń bá Jésù rìn tí wọ́n yé jèrè.
A lot of people walk with Jesus Christ sometimes and they don't gain because they don't believe.
Torí pé wọn ò gbàgbọ́. Ṣùgbọ́n kì í ṣe bíi tiẹ̀.
It's not like us.
Ó jèrè lálẹ́ yìí.
Amen. We shall gain bountifully tonight.
Ìwọ pa gbogbo ẹ̀mí rẹ pọ̀. O lè lajú lẹ̀ tó bá tẹ́lu bá ń bà ọ́ tàbí kò díjú, èyí tó bá ṣe náà ló dáa.
Concentrate. You can open your eyes, you can close it anyway you prefer it.
Olúwa Ọlọ́run ìyanu ayọ̀.
Lord God of joyous miracle,
Dáwọ́ agbára rẹ lé mi.
set your mighty hand upon me,
Pábídà nínú ayé mi.
transform my life from evil to goodness.
Sọ fọ́lọ́run pé ayé rẹ kò wù ọ́ bó ṣe ń lọ yìí.
Tell the Lord you don't like what is happening in your life.
Òní ni kò ṣe fún ọ, kì í sọ̀la o.
You should do it now in your life.
Ọ̀tọ̀ níṣẹ́ ọ̀la o, òótọ́ mo sọ fún ọ yẹn o.
That of tomorrow
Mi ò bẹ́nu wá síbi ìṣẹ̀lẹ̀ lọ́la o. Màá sọ nípa iṣẹ́ àwọn tó ṣẹlẹ̀ lọ́la ná. Ṣùgbọ́n eléyìí mi ò fẹ́ báyìí báyìí mọ́sẹ̀. Ṣé o wà ń bẹ̀? Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Yes. Ẹ̀ẹ̀kan tó kù nìyẹn o. Ẹ̀ẹ̀kan tó kù nìyẹn o. Wàá là ó sọ mí dire. Jésù Olúwa wa. Kí n tó gbàdúrà fún yín, Olúwa ní kẹ́ ẹ kọrin. Olúwa ní kẹ́ ẹ kọrin. Mú ọwọ́ ẹ̀ kó lè dáadáa. Bàbá dẹ̀ ti kọ́ tán, mo gbàdúrà fún ọ, ọ parí.
And you clap your hand. Yes, sir.
Pàbídà ó sọ bí dire, ẹ̀mí mímọ́ sọ bí dire lórí ayé mi, sọ bí dire, ẹ̀mí mímọ́ sọ bí lórí iṣẹ́ mi o, sọ bí dire,
Ẹ̀mí mímọ́ sọ mí dire.
Hallelujah. Ọtí bẹ̀rẹ̀ rẹ̀. Pàbídà ó sọ bí dire, ẹ̀mí mímọ́ sọ bí dire lórí ayé mi, sọ bí dire,
Ẹ̀mí mímọ́ sọ mí dire.
lórí iṣẹ́ mi o.
Sọ mí dire.
Mo ń bọ̀. Are you ready now? Má dúró dẹnikẹ́ni wò ó. Ọ̀sẹ̀ tí mo wà ó jẹ́ ọ̀sẹ̀ àyípadà ńlá. Ee, ó yá.
Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ayé mi ò sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́.
Lórí iṣẹ́ mi o.
Sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí àwọn ọmọ mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ilé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí àwọn ọmọ mi.
Ó dẹ̀ múra jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ayé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́.
Pàbídà o sọ̀bìdìrè, ẹ̀mí mímọ́ sọ̀bìdìrè lórí ayé mi sọ̀bìdìrè, ẹ̀mí mímọ́ Lórí iṣẹ́ mi.
sọ́bìdìrẹ́.
Yóò!
Sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́
Pàbídà sọ pé pàbídà. Pàbídà o.
Sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ilé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí iṣẹ́ mi.
Ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́.
Pàbídà.
Pàbídà ó sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ayé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí àwọn ọmọ mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ilé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ayé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Àbídà ó sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Àbídà ó sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Olúwa pàbídà
Ó kù ìṣẹ́jú kan.
Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Pàbídà ó sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ayé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí ayé mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Lórí iṣẹ́ mi sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Pàbídà ó sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Pàbídà ó sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́. Sọ́bìdìrẹ́. Ẹ̀mí mímọ́ sọ́bìdìrẹ́.
Orúkọ Jésù. Ah, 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 ah. Orúkọ Jésù. Very good. Kárí. Ní orúkọ Jésù. Ṣé ó lè ròyìn báyìí nígboro ohun tó ṣẹlẹ̀? Òkòtó ọ̀gbàdúrà o, ó ní káwọn èèyàn máa ṣe kí ni? Wọ́n sì ń rẹ́rìn-ín. Ojú tí ò ríran tó ń ríran o. Ẹ o. Ah, ìṣẹ̀lẹ̀ mọ̀ ṣẹlẹ̀ o. Orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó máa ṣẹlẹ̀ sí yín. Kí ẹ̀mí Ọlọ́run nínú mi kó wọnú ayé lọ, kó pẹ́ bí dà, kó sọ bí dire. Yes, mo ní kó pa bí dà, kó sọ bí dire. Mo ní kó pa bí dà, kó sọ bí dire lórí rẹ, lórí iṣẹ́ rẹ, kó pa bí dà, kó sọ bí dire. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo tó lọ́wọ́ ṣe fún ọ ní alẹ́ kò ní gbérí mọ́. A ó máa yìn ọ́ Olúwa. Jésù Olúwa wa. Ẹ gbóhùn ògo sókè, ẹ gbóhùn ògo sókè. Ẹ gbé sókè jù bẹ́ẹ̀ lọ. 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 Ọba tó dójú ti èṣù àtọmọ ogun rẹ̀ nísọjí alẹ́ yìí. Ọlọ́run tó gbé orúkọ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Ọlọ́run tó sọ èṣù àtọmọ ogun rẹ̀ sínú ìgbèkùn.
Hallelujah.